Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káalẹ́, torí ìlú ilẹ̀ Yorùbá ni àwa wà. Ẹ káalẹ́ gbogbo ibikíbi tẹ́ bá wà, mo kí yín, ẹ káàbọ̀. Dandan ní Yorùbá Nation máa ṣe ṣe o. Dandan ni Yorùbá Nation máa ṣe ṣe, torí pé a ti rí i pé àpapọ̀ ejò ni. A gbọ́dọ̀ ṣiṣẹ́ ìláàbọ̀, dandan ni ká ṣe láṣeyọrí, nítorí pé àpapọ̀ ejò ni o. Mo ja ìjà kan lénìí, jẹ́ n sọ pé mo jẹ́ n sọ pé argument, má jẹ́ n pè níjà, nítorí àwọn ìka èèyàn is okay, automatic translate, okay. So nítorí àwọn ìka èèyàn, mo ja ìjà kan lénìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àjàyege la jà. Tírélà kan ń bọ̀ láti òkè, wọ́n fẹ́ ṣáà ṣe yamayama ṣá. Mo tètè pariwo lọ bá àwọn Haúsá ni wọ́n ti gbé free sókè, ilẹ̀ yẹn dẹ̀ ń yọ̀, wọ́n wá ń gbé múdù yẹn bọ̀ látòkè sísàlẹ̀ girigirigiri bí eré bí àwàdà. Mo ní láti súnmọ́ wọn pé tí tírélà yẹn tó bá kọjá ibi tó wà yẹn, máa burn tírélà yẹn ní fáyà, kò dẹ̀ sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ wá. So Haúsá yẹn wá sọ fún mi pé ó wá sọ, ẹ̀gbọ́n tó jẹ́ lẹ́ẹ̀kejì mi wá sọ pé ẹ make e do wetin e go do na, say if e do wetin e go do himself, e go catch am. Mo wá rẹ́rìn pé tell me your papa land in this Yoruba land. Ipe very soon sef, your Seriki go soon run away comot for this Yoruba land. Your Seriki, your useless Seriki go soon run comot, because we can't recognize what they are calling Seriki in Yoruba land. There is no Seriki in Yoruba land because there is no king. Ọba kò sí ọba ní ilẹ̀ Haúsá. Àwọn ọba Yorùbá ní mi tiẹ̀ mọ̀, mi ò understand wọn. Tẹ́ ẹ máa máa fi àwọn ẹ máa máa fi Sẹ́ríkì joyè, ṣé ẹ̀ tọ́ba ṣe? Tẹ́ ẹ bá tó ẹni tí ò bá tó ọba ṣe, kó dìde kúrò nípò, kó jẹ́ kó yan ẹlòmíì. Ẹni tí ò bá tó ọba ṣe, tó bá mọ̀ pé ẹ̀ òun tún nídìí àwọn ọgbà ìgbèríko, kò wà nídìí Yorùbá lórí ìjókòó yẹn o, dẹ̀ kó dìde, kó yẹ kánádà Yorùbá mi ìjókòó. Èwo ni kẹ́ ẹ máa yan Sẹ́ríkì, kẹ́ ẹ máa fi dà wá láàmú? Ẹ yan Sẹ́ríkì málà, málà wa máa pàṣẹ nílẹ̀ bàbá wa. Mo jẹ́ kọ́ mọ̀ lé ní o, mo jẹ́ kọ́ mọ̀ lé ní pé dẹ́dẹ́ mi náà o, ó ti tó jẹ́, ó ti tó jẹ́. Tá a bá ṣe wá sọ pé à ń sá sọ́tún, à ń forí pamọ́ àwọn lílẹ̀ bàbá aláṣẹ pa jalè torí pé a fẹ́ gbòmìnira, málà wa máa issue yẹn ló yẹ kí n ṣe program lálẹ́ yìí. Mi tiẹ̀ ní plan fún program gan, èmi bá tèmi kiri látẹ̀kan ni, understand? But see, maybe àwọn challenges tí mo ń pàdé nígboro, mo rí pé ah, the same challenges kan tá à ń jà fún náà ni tá a fi ń pariwo Oòduà Nation. Ṣé báyìí náà lọ ṣe máa continue ni, tí málà máa sọ fún wa wípé ẹ ṣebí you go pass my side? Which your side in Yoruba land? I wan ask, which your papa side in Yoruba land? Tell me. If you are a mala and you are here, tell me your papa land in Yoruba land. Àbógun fẹ́ pa yín ni, àbẹ́ tí ń ṣe èrè? Your side for Yoruba, in Yoruba land, àbí na dey craze? Yorùbá ni wá. Àsìkò ti tó tá a máa tó ọ̀rọ̀ sọ nílẹ̀ bàbá wa. Because of money ní ayé yín á dáa. Miss Kíkẹ́ lọ́mọ Abdul, God bless you ma. You right, but tí àwọn ọba aládé tó bá torí owó balẹ̀ bàbá wọn jẹ́, kọ́ rántí pé àwọn ọba àná wọ́n gbarú owó yẹn náà, wọ́n dẹ̀ ti finish, wọ́n ti tán, wọ́n ti tán. Ó yá, kí ni nǹkan tó gbẹ̀yìn àwọn ọba àná tó gba àbẹ̀tẹ́lẹ̀? Kí ni nǹkan tó gbẹ̀yìn wọn sìn? Ẹ wá fún àwọn elédè katakata, àwọn tó yẹ pé bára nìran wọn ń tọrọ, ẹ wá fún wọn ní chance nílẹ̀ wa. As in, mala yìí ń try láti chance wa sẹ́ pé if anything wan happen, wà á kọ́ aláyé wo kì í ṣọ̀rọ̀ orí social media nìkan tí mo sọ mẹ́ẹ̀ pé o jẹ́ ṣe normal, èmi wàá bá ẹ ṣeré o, wàá sáré, wàá sáré, wàá sáré kírun, wàá jọlẹ̀ ńsinsìn, èmi ò rán ẹ. But understand, wọ́n ṣàpadà apologize, wọ́n padà ṣe. Mo wá sọ fún wọn, mo ní láti pè wọ́n, láti kì wọ́n nílọ̀ wọ́n náà wọ́n. Hey mala, make una dey do jeje, make una dey do jeje. This is Yoruba land, and anything you do, anything you do.
Anything you do, mala, anything you do in Yoruba land, you go take reply immediately. You go regret say you come Yoruba land, because we Yoruba, we are not joke again. Enough is enough. Nonsense tẹ́ ń ṣe yẹn, nonsense táwọn mala ń ṣe yẹn ti tó. Àti mala àti Fúlàní, àwọn ọmọ ibi tó ń ṣe jọ dì wá kọ́kórí burúkú ara wọn kúrò nílẹ̀ wa. Wọ́n ní wá lára, wọ́n ní wá lára. Ìran màálù, ìran oníbàárà níran àwọn tí ńlá mọ̀ wọ́n sí. Àwa náà lọ fọwọ́ ara wa là wọ́n lójú, táwọn kábíyèsí wa ń fi wọ́n jẹ sẹ́ríkí nílẹ̀ Yorùbá. Ẹ́ ṣé kò tí wá bu wá lọ́wọ́ báyìí? Jẹ́ ká bira wa léèrè. Ọlọ́run á ṣàánú wa. So ẹ wo Yorùbá nation yìí, ó gbọ́dọ̀, ó máa ṣeé ṣe ni. Ó tiẹ̀ ti ṣeé ṣe. Yorùbá nation yìí, ó máa ṣeé ṣe ni. Kékulé kó gbọ́, kó lọ sọ fún toko. Ah, kékulé kó gbọ́, kó lọ sọ fún toko. Yorùbá nation yìí, Fúlàní ò lè pa gbogbo wa tán, a máa gbòmìnira. Torí tá a bá ní ká dákẹ́, wàláhì tara wa bá wa dákẹ́ ni. Ó tún wá ṣe mí láàánú débi pé ó wá bad débi pé ọmọ Yorùbá, torí ìjẹkújẹ tẹ́ sì fẹ́ lọ kírètì l'Àbújá, ẹ wá ń ṣọ̀tẹ̀ ọmọ Yorùbá ẹgbẹ́ yín tó yẹ kẹ́ fọwọ́ tì wá lẹ́yìn, kẹ́ tì wá lẹ́yìn pé ó yá, ẹ jẹ́ ká jọ gba kínní. Ṣé ẹ wá rí báyìí pé IBB ó ti jáde sìn, ó ti bẹ̀ sí ní yẹ̀yẹ́ yín ọmọ Yorùbá? Abẹ́ ẹ̀gbọ́n news yẹn ni. IBB Ibrahim Babangida ó ti jáde sìn, ó ti ń takù yín, ẹ̀yin tẹ́lẹ̀ ń lọ sí president. Ó ti ń takù yín, wọ́n ti ń sọ fún yín báyìí pé reason tẹ́ ẹ̀ fi lè lọ ni. Tó bá wọ́n mọ̀ pé tẹ́ bá ti já ẹ̀yin méjì yẹn bọ́, Àtíkù àti Tinubu, tó bá ti já yín bọ́, wọ́n mọ̀ pé kò sí candidate tó fẹ́ gbé nílẹ̀ Yorùbá tó máa strong. Wọ́n wá mú àwọn èèyàn wọ́n wá gbogbo ọpọlọ tó jẹ́ pé wọn ò fi ní Yorùbá ò fi ní wọn ò fi ní exist nínú géèmù yẹn náà ti ń dancing. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ ń sùn, ẹ̀dẹ̀ ń sùn, ẹ̀ ń sùn, ẹ̀ ń sùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ jó lórí. Tani attention seeker, look at your speech. Ta lélẹ̀ bí n pé ìbáyìí, bí n pé king tí kí lélẹ̀ ń sọ ìbáyìí? Kí là ń sọ bí? Kí ni wèrè ń sọ báyìí? Sórí ẹ̀yin tẹ́ ẹ̀yin tó lóṣèlú ń lò, sórí yín ti dàrú, ṣe ti ya wèrè ni? Ta ló máa lè nínú èmi àti wèrè báyìí? Gbọ́n èmi tí mò ń jà pé kílẹ̀ bàbá mi dá àti wọ́n wèrè tó kọ̀ wá sórí olórí àìkú lórí burúkú, ayé ẹ̀ ò ní dáa. Ìwọ bí n pé king ò ní ṣoríire. Ó tó bá bí gba ọmọ ọmọ àlè ní gbogbo wọn máa jẹ́ ọmọ òṣì ní ilẹ̀ Yorùbá, yóò ní yẹ wọn, kò ní san wọn. Ọmọ àlè jẹ́ gbáwèrè blocking, kò ní dáa fún ẹ. À ń sọ̀rọ̀ gidi, olórí burúkú ẹ ṣàìdè kó rádaràda wá. Ṣé bí àwọn málà bọ́ ṣe ń ṣe, bí àwọn Fúlàní bọ́ ṣe ń fìyà jẹ àwọn aráàlú wa, bọ́ ṣe ń pa wájú tó ń pẹ̀yìn, ṣó tẹ́ wa lọ́rùn ni? Ẹ́ wèrè kọ́kọ́ máa dédé já wá, kọ́ máa dédé wá máa sọ̀sọ́ kúsọ lórí péjì mi bí ẹrù pé mo ráyè ní mi ráyè ti yín. Ẹ̀yin bí tẹ́ ń sọ̀rọ̀ rádaràda, mo ráyè ti yín. Kílẹ̀ bàbá mi dáa torí ọjọ́ ọ̀la wa ni. Ẹ́ benefit tèmi ní ilẹ̀ Yorùbá nation yìí, tí generation mi ò bá ti, tí ò bá ti rí wàhálà, ó ti wà okay, mo ti wà okay náà. But nígbà tá a bá fi jẹkújẹ tá a tún fi ń ra wàhálà fáwọn ọmọ ọlọ́mọ tó ń bọ̀ lẹ́yìn, ọjọ́ wo la fẹ́ ṣe léyìí dà náà? Ìgbà táwọn kan ń sọ̀rọ̀, tó ń sọ rádaràda, tó ń sọ pé kí ni mo wò pé èmi tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, èmi níṣẹ́ tèmi tèmi ń ṣe. Òun ló yẹ kí n post music mi pé ẹgbà iṣẹ́ tó ti jáde láti December, January, December last year ni, kò ń ṣe iṣẹ́ tuntun, ó ń tà lọ́wọ́. Ẹ wá, èmi níṣẹ́ tèmi tèmi ṣe, hope wà fèmí, but hope tó wà yìí náà, tá a bá sọ pé hope wà, hope wà, hope wà, kò sure of anybody o, torí pé Fúlàní ń pa anybody, Fúlàní lè attack anybody, kò sure of anybody. Ó depend bẹ́sẹ̀ bá ṣe gùn sí o. Mélòó nínú àwa tá à ń sọ̀rọ̀ yìí ń sìn la ní egbé tó lè gbéyàn kúrò nínú mọ́tò, tó lè gbéyàn lọ? Àwa ń sọ pé kó dá, àwọn kan wá ń wò wá bí ìgbà tó bá pé bóyá à ń ṣeré, à ń ṣe sport. Tó bá rò pé sport náà ni wẹ́, kò sí wàhálà náà. Ṣèbẹ́nu ẹ̀ lájọ wà yín sìn àti ẹ̀dúpẹ́ pé Ọlọ́run ọba ti ń fayọ̀ sínú ayé wa ń sìn bọ́bọ́. But dandan lóòdùà nation yìí, ẹ yẹ kí n sọ point kan fún yín, ìdí tí ìlú yìí òfin tí ilẹ̀ Nàìjíríà wọn, Nàìjíríà wọn tí òfin lè lálùbáríkà.
Ṣé mọ̀ pé ₦100, ṣé mọ̀ pé kò ní value mọ́? Ìdí tó ₦100 ò ṣe ní value nílùú iṣẹ́ kí n sọ. Ṣé mọ̀ pé Awólọ́wọ̀ ló wà nínú ₦100, tí n bá ṣe mistake? Ṣé mọ̀ pé Awólọ́wọ̀ ló wà nínú ₦100? Awólọ́wọ̀ yẹn, ṣé mọ̀ pé ìbàjẹ́ lọ́ ṣe fún lọ́ pa nípa ìyà, nípa èrú? Ẹ wá sọ pé respect ẹ, ìjọba ló máa pa wọ́n, ìjọba náà ló máa tún sin wọ́n, wọ́n á máa fún wọn ní last respect, wọ́n á fún wọn ní date tá a máa fún wọn ní remembrance, níbi tí àwọn ìjọba ìṣe olórí burúkú dé. All of you are just making noise maker, no action. Ayé ẹ ò ní dá ìwọ Ajéwùmí Marcus, ò ní ṣe oríire. Ọwọ́ tó fi type comment irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ò ní fi ṣe nǹkan rí láyé. Ayé ẹ ò ní dá. Èló ní contribution ẹ? Èló ní contribution ẹ nílẹ̀ Yorùbá tó dé bíbá tó bá ń sọ̀sọ̀ kú sọ̀wọ́ lórí burúkú ọmọ Fúlàní? Ẹ máa ṣòfò dànù ní gbogbo ẹ̀yin olórí burúkú ìyà tẹ́ ń kọ kìíní sí. You are bálàbà báyìí, you are noise maker. Àwọn tó kó sí DSS, yálà ìyá ẹ lè lọ gbà wọn ni ó máa ṣò mọ́tò máa pa ẹni abẹ́rò pé mo bá ti yín wá lálẹ́ ìṣá. Ayé ò ní dáa. Ó ní wọn ò jẹ́ Wùmí ọmọ àlè, ọlọ́mọ àlè. Ìyá ẹ ṣì ẹ gbé lọ fún bàbá ẹ nì. Òun lẹ ṣe ń ṣorí burúkú dáàkiri bó ṣe rí rádaràda olóṣì. Wọ́n ní kílẹ̀ bàbá ẹ̀dá wá sọ̀rọ̀ orí burúkú bí ayé ẹ̀ ò ní dáa. Ìwọ fúnra ẹ ò lọ fèsì àwọn DSS l'Àbújá kógun pa ẹ́ dànù, olórí burúkú èèyàn. Wọ́n á máa sọ nonsense bíbà yìí. Ẹ á máa sọ nonsense. Bàbá Ọlọ́run fẹ́ ba ti yín jẹ́ ni. Ṣé rò pé wọ́n á bá yín ṣeré bíbà yìí ni? Ẹ̀yin nírọ̀lẹ́, ṣé bàbá alábàbá ẹ lè fèsì ẹ̀ tí bá ṣe pé lórí burúkú làwọn èèyàn míì? Wọ́n torí àjàjà àjà ni wọ́n jẹ́ kó ń lọ. Ẹ jẹ́ má finú bí mi, mi ò ṣeré o. ₦100, ₦100, ẹ lọ wọ ₦100 nǹkan tí òjò ní value mọ́. Pa orí bàbá tó gbé sínú owó yẹn, orí bàbá yẹn ò lè jẹ́ kó ₦100 yẹn ní value, kò lè ní value láíláí. Mi jẹ́ kéèyàn kọ̀ọ̀kan disastrate mi, mo mọ nǹkan tí mo ń sọ. Owó Nàìjíríà ò lè ní àlùbáríkà kankan, àbí? Owó Nàìjíríà kò lè ní àlùbáríkà kankan. Ẹ mo ti block wọn, mo ti block wọn. Thank you, sir. Thank you, bọ̀dá Kébì. Mo ti block wọn. Bí mo ṣe ń ṣépè fún wọn náà ni mo ń block wọn instantly, torí mi ìbá tí wọ́n wá, mi ìjẹ́ kó lórí burúkú ẹni títí ẹ ti bàjẹ́, mi ìjẹ́ kókó yẹ̀pẹ̀ bá ti wá. Ẹ àwọn títí wọ́n ti bàjẹ́ tán ní, àbí àwọn ọmọ àlè Yorùbá ayé adájọ́ yín kábùnmi. Ẹ mi ò fẹ́ kí àwọn táyé wọn ti bàjẹ́ kọ́ wá kó tiwọn bá tiwa, because àwa ní life, a ní important life tá a fẹ́ lò, tá a fẹ́ live, yàtọ̀ sí àwọn life ẹranko tó ti live títí wọ́n ti bàjẹ́ tán ní òpù mọ́. Wọ́n wá rò pé káwọn máa sọ̀sọ́ kúsọ sábẹ́ comment wa, òun ní the best thing. Àbọ̀ ń ṣe èrè. Àwọn tó sọ pé program tí mo ṣe máa affect music career, àbẹ́ gbàgbé, èrò pọ̀ láyé, kò lè affect mi, kò lè affect mi rárá rárá rárá. Kò sọ́nà tó lè, ẹ wo, kò sọ́nà tó lè fi affect mi rárá. Kí ló fi affect mi? Gbogbo àjọ mọ́ra wa náà, àwa ọmọ ọkọ amọ́ra wa, àwọn ọmọ àlè mọ́ra wọn, ṣe bá dẹ̀ ní ta síra wa ni. Kó ní kálukú jókòó tiẹ̀, jókòó tiẹ̀, kí wọn náà, kémi náà jókòó tèmi, jẹ́ ń bá wọn tèmi ṣe, kí wọn náà bá wọn tiẹ̀ ṣe. Tó lórí ire bá bó lórí ire ṣe, the same ni. Tó lórí burúkú bá bó lórí burúkú ṣe, kò yàtọ̀ síra wọn. Èmi ò worry bí mo ṣe wà yìí. Mo kàn wo ẹnu lẹ̀, mo wẹnu ọkọ pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Why don't you come to Abuja? Mo fẹ́ wo comment bọ̀bọ̀ yẹn. Why don't you come to Abuja and open your basket mouth? Òkété, òkété ọ̀dàlẹ̀. Ah, orúkọ ẹ̀ ń ro ẹ̀, orúkọ táwọn òbí yẹn náà sọ ẹ́ dáa. Ó náà òkété ọ̀dàlẹ̀. Wo, I will not follow you talk because I know all of you, all of you, you are a bastard. Ó dà pé fọ́tò obìnrin ló ti ẹ̀ gbé síbẹ̀. All of you, you are a bastard. Yes, mo ń block wọn ni, mo ti ń block wọn. Ìyá àṣà, ìyá Ibrahim, mo ń block wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni. Bọ́ bá pé 1 million, wọ́n máa block wọn ni, because mi ò tiẹ̀ fẹ́ kí àwọn ọmọ àlè kan wá kó orí burúkú tí wọ́n bá ti wá. Nàìjíríà ò exist mọ́, Nàìjíríà ti expire gidigidi, Nàìjíríà ti expire wàláì wàláì. As in, gbogbo owó wọn, ṣe rí i pé ibi tí ẹ ti máa mọ̀ pé Nàìjíríà ò expire gan, gbogbo owó wọn gan ò wà useful mọ́. Tó bá sọ̀rọ̀ dọ́là, owó wọn ò wà useful. Ẹ bá mi sọ, ṣówó wọn wà useful ni tó bá sọ̀rọ̀ dọ́là?
Bọ́n ṣe ń gé owó nílùú ìtó, bẹ́ẹ̀ náà lọ́ ṣe lọ ń yá owó lókè òkun. Ṣówó wọn wà useful? Ayé wọn gan wà useful. Kò sí nǹkan kan wọn tó wà useful. Ordinary block wọn wà useful, cement wọn wà useful. Àwọn ilé tó ń kọ́, atẹ́gùn ò gbọ́dọ̀ fún ẹfẹ́ jù. Orí ọ̀fẹ́ la fi ń kọ́lé nísìn, orí ọ̀fẹ́, especially àwọn tó bá tiẹ̀ lọ ra block lọ fi kọ́lé, tí ìṣepá àwọn náà mòdì ẹ̀ fúnra wọn. Irọ́ náà ra, irọ́ ò dáa. Guarantee kí ló fún? Kí ni nǹkan tó fún wa ní guarantee tó ní block bá fẹ́ ta block tó máa sọ pé ó yá o, block yìí ni mo jù sílẹ̀, ó wà òkè? Rádaràdà tó ń bá kiri ní country náà, àwọn kan sì fẹ́ ká continue. Never. Ọlọ́run ò ní jẹ́, kò ní jẹ́ láéláéláéláé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.